Èdùmàrè jẹ́ n ráyọ̀ fi ṣayé.
Ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà kò wọ́ kèǹgbè. Òwe yìí ń ṣàfihàn wípé àtọmọdé àti àgbàlagbà ló ní ìwúlò tirẹ̀. A tilẹ̀ rí àwọn àgbàlagbà kan tí wọ́n á máa fojú tẹ́ńbẹ́lú ọmọ kékeré. Wọ́n á máa wí pé kí lọmọdé mọ̀ gan-an. Wọ́n ti gbàgbé pé àgbàlagbà ń bẹ́nu ọmọdé, ọmọdé sì ń bẹ́nu àgbà. Ní ìgbà míì, nǹkan tá a nílò, ẹnu àti ọpọlọ ọmọdé ni la sì lè rí àǹfààní láti lè rí ìmọ̀ràn tí ó tọ́ wa sọ́nà lórí rẹ̀. Ẹ má ṣe kó ẹnikẹ́ni dànù nítorí pé ẹ̀ ń fojú wò pé ọmọ kékeré ni, kò tíì lóye, kò tíì nímọ̀, kò tíì nírìírí. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Ilẹ̀ Ifẹ̀ nìkan kọ́ o, ibikíbi tẹ́ ẹ bá ti fẹ́ kí ìlọsíwájú wà, ẹ má ṣe kó ọ̀rọ̀ ọmọdé àbí àwọn míì tẹ́ ẹ̀ ń fojú tẹ́ńbẹ́lú. Ẹ gba gbogbo ìmọ̀ràn níbikíbi tó bá ti wá. Ire ni o, ire kàbìtì kàbìtì.